Fáyẹmí ṣe bẹ́bẹ́.
Fáyẹmí ṣe bẹ́bẹ́ o. Fáyẹmí ṣe bẹ́bẹ́ lẹ́kìtì.
Bẹ́ẹ̀ni.
Ìrọ̀rùn ti dé.
Ìrọ̀rùn ti dé o.
Fáyẹmí ti dé.
Oníṣòwò rí tajẹ́ ṣe o. Àgbẹ̀ ń roko bọ́dún dé. Oníṣòwò ń tàtà jèrè. Lásìkò Fáyẹmí. Fáyẹmí ṣe bẹ́bẹ́ lẹ́kìtì. Iṣẹ́ ń lọ kíkankíkan láti mú ìrọ̀rùn padà sékìtì. Oríṣiríṣi iṣẹ́ ìdàgbàsókè o. Bóyá kásọ̀ gbẹ́ di gbòòrò. Kásọ̀ gbó di ìlú o. Fáyẹmí ń tọ́jú àwọn arúgbó. Tó fi mọ́ àwọn ọmọdé wa. Ó kọ́ra ìlú mọ́ra o. Kò tún kóyán àwọn obìnrin kéré. Ìdàgbàsókè ìlú wa lẹ́kìtì ló jẹ́ Fáyẹmí lógún.
Fáyẹmí ṣe bẹ́bẹ́ Fáyẹmí ṣe bẹ́bẹ́ lẹ́kìtì.
Ó ṣe bẹ́bẹ́.
Ìrọ̀rùn ti dé.
Ìrọ̀rùn ti dé o.
Fáyẹmí ti dé.
Fáyẹmí ṣe bẹ́bẹ́.
Fáyẹmí ṣe bẹ́bẹ́ o. Fáyẹmí ṣe bẹ́bẹ́ lẹ́kìtì.
Ẹ wo bó ṣe ń ṣe.
Ìrọ̀rùn ti dé.
Ẹni tí ìlú
Fáyẹmí ti dé. Fáyẹmí ṣe bẹ́bẹ́ o. Fáyẹmí ṣe bẹ́bẹ́ lẹ́kìtì.
Ó ṣe bẹ́bẹ́. Ó ṣe bẹ́bẹ́.
Fáyẹmí ti dé.
Fáyẹmí ni.
Àní àní ò sí ń bẹ̀, Fáyẹmí ń ṣe bẹbẹ nípínlẹ̀ Èkìtì. Ẹ̀yin ọmọ Nàìjíríà, mo kí yín pé ẹ kú ojúmọ́. Èkìtì kété, mo kí yín pé ẹ kú ojúmọ́. Gbogbo ọmọ ilẹ̀ káàárọ̀ àjíire bí, mo kí yín pé ẹ kú ojúmọ́ mọ́ láàárọ̀ yìí. Mo kí yín, mo ní ẹ káàbọ̀ sórí ètò Fáyẹmí ń ṣe bẹbẹ. Ètò kan, ètò kan, ètò tọ́lọ́run ọba mi Elédùà tó mọ̀ọ́mọ̀ gbé kalẹ̀ fún wa nípínlẹ̀ Èkìtì, ká lè jọ mọ̀ pé kí ni gómìnà Káyọ̀dé Fáyẹmí, kí ni ń ṣe náà, kí làwọn iṣẹ́ ìdàgbàsókè ọlọ́kan òjọ̀kan tí ń bẹ lágbègbè gbogbo wa. Ọ̀nà wo ni Káyọ̀dé Fáyẹmí, ọ̀nà wo ni ń gbà láti mú ayé dẹrùn fún gbogbo mùtúmù wa? Ṣé kí n má tàn yín, ẹ gbọ́ wìrìwìrì láàárọ̀ yìí o, ẹ̀yin ọmọ Nàìjíríà, lórí ètò Fáyẹmí ń ṣe bẹbẹ. Ẹ̀ ǹlẹ́ ń bẹ̀ ń o. Ọláwálé Àṣàkẹ́ ń lo kọ tèmi ń jẹ́, mò ń lọ wá, mò ń bọ̀ wá o.
Fáyẹmí ṣe bẹ́bẹ́. Fáyẹmí ṣe bẹ́bẹ́ lẹ́kìtì. Ẹ wo bó ṣe ń ṣe.
Ìrọ̀rùn ti dé.
Ẹni tí ìlú
Fáyẹmí ti dé. Fáyẹmí ṣe bẹ́bẹ́ o. Fáyẹmí ṣe bẹ́bẹ́ lẹ́kìtì.
Ó ṣe bẹ́bẹ́. Ó ṣe bẹ́bẹ́.
Fáyẹmí ti dé.
Fáyẹmí ni.
Ení èjì ẹ̀wá kọ́rọ̀ kó ba lè yá. Lórí ètò Fáyẹmí ń ṣe bẹbẹ fún tọ̀sẹ̀ yìí, Èkìtì kété tẹ̀ ń gbọ́ wa. Ẹ dákun, ẹ bá ń yí rédíò yín sókè ju tàtẹ̀yìnwá. Ẹ pé gbogbo àwọn tí ń kọjá pé kí wọ́n ó dúró kí wọ́n gbọ́ Fáyẹmí ń ṣe bẹbẹ tàárọ̀ yìí. Ẹ pé gbogbo àwọn òṣìṣẹ́ tí wọ́n bá sì ń di rédíò, ẹnìkan lọ rèé tan rédíò wọn sẹ́kìtì FM, torí ọ̀rọ̀ kọ̀ wọ́n o. Kí ni Káyọ̀dé Fáyẹmí, kí ló tiẹ̀ ń ṣe fáwọn òṣìṣẹ́ gan? Kí ló ti ṣe fún wọn? Kí ló tún fẹ́ ṣe fún wọn? Kí ló èrò rere tí gómìnà tó ní fáwọn òṣìṣẹ́ ìpínlẹ̀ Èkìtì? Ńbo la ti ń bọ̀, ńbo la dé dúró, ńbo la ń rè? Ọ̀rọ̀ kàn yín láàárọ̀ yìí. Ẹ mọ̀ pé gómìnà Káyọ̀dé Fáyẹmí ó mọ rírì àwọn òṣìṣẹ́ ìjọba ìpínlẹ̀ Èkìtì púpọ̀ púpọ̀. Ẹni tí ò tí ì gbọ́, ẹ gbọ́ láàárọ̀ yìí, torí pé omi ń bẹ lámù tá a fẹ́ jọ bùwẹ̀, tá a fẹ́ jọ bùmù. Àwọn òṣìṣẹ́ ìjọba wọ̀nyí ní ọ̀mọ̀wé Káyọ̀dé Fáyẹmí ló gbàgbọ́ pé àwọn gan ní irinṣẹ́ tìjọba tí wọ́n ń lò tán sì ń ṣàtìlẹ́yìn fún. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé ọ̀mọ̀wé Káyọ̀dé Fáyẹmí kò kóyán àwọn òṣìṣẹ́ wọ̀nyí, kò kó kéré bó tilẹ̀ wò ó mọ́. Òun ló mú kó mọ káràmásìkí mọ gbogbo àwọn nǹkan tó bá ní í ṣe pẹ̀lú òṣìṣẹ́ ìjọba, pé àníṣe lọ́tẹ̀ tó ń wà yìí o, ẹ̀yin ọmọ Nàìjíríà, àwọn òṣìṣẹ́ ìjọba wọ̀nyí wọ̀n ní ráre, ebi ò ní pa wọ́n. Ó sì ń ṣiṣẹ́ tọ̀ ọ́. Òun ni mo fẹ́ kẹ́ gbọ́ làárọ̀ yìí, gbogbo ọmọ ìpínlẹ̀ Èkìtì. Gbogbo wa la mọ̀ pé lọ́jọ́ kìíní oṣù karùn-ún ọdọọdún làwọn òṣìṣẹ́ náà máa ń ṣàyájọ́ ọjọ́ wọn tí à ń pè ní Workers' Day. Àwọn kan mọ̀ pé ní May Day. Èyí ó wùn ẹ́ pé àwùyájọ́ àwọn òṣìṣẹ́ ni. Eléyìí tí ó kò lọ́dún yìí ni ó ṣe ìkẹta tí ìṣàkóso tí ń bẹ lóde ní sáà tá a wà yìí tí ó ṣe. Gbogbo ọ̀nà ní gómìnà sì ń gbà láti dẹ́rìn pẹ̀kẹ́ àwọn òṣìṣẹ́ nípínlẹ̀ Èkìtì. Kò sí rọ́ńbẹ̀.
Pé gbogbo ẹ̀ka ìjọba mẹ́tẹ̀ẹ̀ta, yálà ìjọba ìbílẹ̀, ìjọba ìpínlẹ̀ tó ìmọ̀jọba àpapọ̀, gbogbo wọn pátá wọn ń ṣàròyé. Àròyé tí wọ́n sì ń ṣe lọ́wọ́ tá a wà yìí, ẹ̀yin ọmọ Nàìjíríà, ní nǹkan tó ní í ṣe pẹ̀lú ọrọ̀ ajé. Ẹ mọ́jà tanra wa, kò sówó ń bìkan tẹ́nìkan fi ń ṣòfò mọ́. Ìwọ̀nba tó wá wà ńlẹ̀, tàbá wá ní gómìnà ọlọ́pọlọ pípé tó gbé yẹ̀wò sọ́tún, tó gbé yẹ̀wò sósì pé bó o là á ṣe ṣe ká fi apá àti tán ká fi kúnra wọn kó ba lè tó pín, káwọn òṣìṣẹ́ wọ̀nyí kán má bàa jìyà, òógùn tí wọ́n fi ń ṣiṣẹ́ kó má bàa gbẹ kó tó di pé wọ́n gba owó oṣù wọn. Káyọ̀dé Fáyẹmí yẹ ẹlẹ́ni à ń tẹ́tí sí làárọ̀ ìta ń pàtẹ́wọ́ fún pé àwa ò mọ̀ pé ń ṣe tó bẹ́ẹ̀. Bó tiẹ̀ jẹ́ pé ọrọ̀ ajé ń ṣòjòjò lóòótọ́, jẹ́jẹ́ mọ̀ pé síbẹ̀síbẹ̀ ọ̀mọ̀wé Káyọ̀dé Fáyẹmí ó wá ń fi dáhùn òṣìṣẹ́ ìjọba lójú pé ẹ lọ rèé ní sùúrù, ó mọ ẹ̀dùn ọkàn yín, pàápàá jùlọ lórí àkùdé àti ìfàsẹ́yìn eléyìí tó bá sísan àwọn owó àjẹ́lẹ̀ tíjọba àná. Ẹ bá ń fàlà sí díẹ̀, ìjọba àná, ìṣàkóso ìjọba ìpínlẹ̀ Èkìtì láàrin ọdún 2014 sọdún 2018. Ẹ̀yin ọmọ Nàìjíríà, wọ́n jẹ àwọn òṣìṣẹ́ ìjọba, wọ́n jẹ wọ́n lówó oṣù lóòótọ́. Nígbà tí Káyọ̀dé Fáyẹmí dé, ó gbé yẹ̀wò, ó wá ní kán lọ rèé fọkànbalẹ̀ torí pé dandan lowó orí, ọ̀rọ̀ ọ̀yàn ńlá ṣọ̀bóra. Kì í ṣe pé owó oṣù tí ìjọba àná jẹ àwọn òṣìṣẹ́ kì í ṣe àjẹgbé, torí ó dàbí ọ̀rọ̀ adìyẹ ìrànà ni, kì í ṣòwò ẹnìkan ń jẹgbé. Ọ̀mọ̀wé Káyọ̀dé Fáyẹmí ó pé wọ́n ò rí owó wọn gbà bí ọrọ̀ ajé ìpínlẹ̀ Èkìtì tó bá irú gọ́gọ́ sí. Àbí ta ló mọ̀ pé àrùn COVID-19 ó lè bá gbogbo àgbáyé, ó lè bá wa lẹ́jà fún lọ́dún 2020? Tá ń lérò ẹ̀ tẹ́lẹ̀? Tá ń tiẹ̀ mọ̀ pé ìbòjúbonú, ìyẹn face mask tá à ń lò lọ́wọ́lọ́wọ́ báyìí káàkiri gbogbo àgbáyé, tá ń mọ̀ pé ó lè padà wúlò tí wọ́n sì pọ́n dandan fún olówó àti tálíkà, fún ọkùnrin àtobìnrin, tá ń mọ̀? Ǹjẹ́ jẹ́ mọ̀ pé bíbo ara ẹni lọ́wọ́ tí à ń pè ní handshake, tó jẹ́ pé àṣà wa ni lápá abí tá a wà yìí, tá ń mọ̀ pé ó lè padà dé wọ̀? Tẹ́nìkan bá fẹ́ nawọ́ sí ẹ ní ìsín pé kó bọ̀ lọ́wọ́, ṣé kí n má tàn ọ́? O ò ní fẹ́ bọ̀ lọ́wọ́, ìgúnpá ló fi pàdé ẹ̀, ó ṣe á dé wọ̀. Ọlọ́run nìkan ló mọ ohun tẹ́nìkan ò mọ̀. Ọba tó mọ̀ ní tó mọ̀ la, ó sì mọ̀ la ṣáájú gbogbo wa. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé ní kété tí gómìnà Káyọ̀dé Fáyẹmí tó gorí ipò lọ́dún 2018, ẹ̀yin ọmọ Nàìjíríà, ó nírètí kúkú láti san àwọn owó oṣù wọ̀nyí àti pé àwọn nǹkan tí ò tiẹ̀ dáa tó nípínlẹ̀ Èkìtì, ọ̀mọ̀wé Káyọ̀dé Fáyẹmí nírètí pé òun fẹ́ yí padà sí dáadáa, kó kọ ìpínlẹ̀ Èkìtì kó ba lè padà sínú ìwé tó jẹ́ pé gbogbo wa náà là á mọ̀ sọ pé àfọwọ́gbáyà ọmọ ìpínlẹ̀ Èkìtì ni wá. Lásìkò ìgbà kan tí gbogbo wa mọ̀, tó bá pé ọmọ ìpínlẹ̀ Èkìtì ni ọ́ tí ò sì sí nípínlẹ̀ Èkìtì, ojú ọmọ tì ọ́ láti sọ pé ìpínlẹ̀ Èkìtì ló ti wá. Gbogbo wa la mọ̀ àwọn ìròyìn tá à ń gbọ́ ńgbà náà. Àtúnṣe tí ọ̀mọ̀wé Káyọ̀dé Fáyẹmí tó mú wá rèé o lọ́dún 2018. Inú ọ̀mọ̀wé Káyọ̀dé Fáyẹmí, inú ẹ̀ ò dùn sí bí ìjọba àná ṣe jẹ àwọn òṣìṣẹ́ lówó oṣù. Ó ṣèlérí pé òun san àjẹ́lọ̀, òní tòótọ́ ló ṣe é, kò sì pọ́n òun ò ṣèlérí. Ṣùgbọ́n rírò ń ti èèyàn ṣíṣe ń bẹ lọ́wọ́ Ọlọ́run ọba Elédùà. Ọrọ̀ ajé doríkodò lóòótọ́, lẹ́yìn tó mú kó nira díẹ̀ lásìkò tá a wà yìí fún ìjọba láti san àwọn owó àjẹ́lẹ̀ owó oṣù òṣìṣẹ́ àti àjẹmọ́nú àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì nípínlẹ̀ Èkìtì tíjọba àná tí wọ́n jẹ. Ẹ̀yin ọmọ Nàìjíríà, látìgbà tí ọ̀mọ̀wé Káyọ̀dé Fáyẹmí tó ti dórí ipò, lóòrèkóòrè ńlá àwọn òṣìṣẹ́ ni wọ́n ń gbowó oṣù láti inú oṣù kẹwàá ọdún 2018. Káyọ̀dé Fáyẹmí ò jẹ́ òṣìṣẹ́ kankan ní náírà kan bó tilẹ̀ wò ó mọ́. Ẹ fòye gbé, ẹ fòye digest ẹ orí ètò Fáyẹmí ṣe bẹbẹlẹ tí ń gbọ́ láàárọ̀ yìí. Ẹ wá mọ̀ gbọ́. Bó tiẹ̀ jẹ́ pé lásìkò tí COVID-19 Tó lékenkà lọ́dún 2020 tí gbogbo ayé ń sá kíjokíjo, tẹ́rù ń ba gbogbo èèyàn. Dípò tí ó fi yẹ kí gómìnà kó fọwọ́ ba owó oṣù àwọn òṣìṣẹ́ tètè kó má dínkù bá, ǹjẹ́ jẹ́ mọ̀ pé kò ṣe bẹ́ẹ̀? Àwọn tó jẹ́ pé ipò òṣèlú wọn dì mú, àwọn náà padà faragbá dípò àwọn òṣìṣẹ́ ìjọba. Gómìnà pé tó bá jẹ́yìn tẹ́ ẹ dípò òṣèlú mú ni tàbẹ́yìn tí ìlú dìbò yàn, ẹ dákun, ẹ lọ rèé faragbá afusa, ìyẹn half salary. Wọ́n pín owó oṣù wọn, wọ́n pín méjì ńgbà náà ni. Àmọ́ àwọn òṣìṣẹ́ ìjọba ìpínlẹ̀ Èkìtì, bó tiẹ̀ jẹ́ pé wọ́n lọ sẹ́nu iṣẹ́ ńgbà náà, wọ́n tún gbowó wọn ń pé, kódà lójú ọjọ́ wọn ń gbà á. Bí gómìnà ṣe wá sanwó oṣù déédéé wọ̀nyí, ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé kì í rí bí àṣeyọrí? Òun ló ṣe dàbí pé kì í bọ́ sórí agbágbé kó máa pariwo pé òun ti sanwó. Àmọ́ àwọn kan tí wọ́n ṣe é tà nílè dákọ̀ wọn. Tán bá ìsanwó lónìí, wọ́n lè mọ yí gbogbo gbòòrò káàkiri pé àti san, àti san. Àmọ́ Káyọ̀dé Fáyẹmí kì í rí bí àṣeyọrí torí pé ó gbàgbọ́ pé àwọn òṣìṣẹ́ wọ̀nyí ti ṣiṣẹ́, wọ́n sì yẹ fún owó oṣù, ẹ̀tọ́ wọn ni. Ẹ wá máa gbọ́, nítorí àyájọ́ àwọn òṣìṣẹ́ fún tọdún 2021, ẹ jẹ́ mú wá láwẹ́láwẹ́ láàárọ̀ yìí. Kí ni gómìnà Káyọ̀dé Fáyẹmí, kí ló ti ṣe gan fáwọn òṣìṣẹ́ wọ̀nyí láti máyé wọn dẹrùn? Nígbà tí n bá padà dé, ṣé kí n má tàn yín? Ẹ gbọ́ wìrìwìrì, ẹ ǹlẹ́ ń bẹ̀ wọn o.
Àwọn arúgbó tó fi mọ́ wọn ọmọdé wa. Ó kọ́ra ìlú mọ́ra o, kò tún kóyán àwọn obìnrin kéré. Ìdàgbàsókè ìlú wa lẹ́kìtì ló jẹ́ Fáyẹmí lógún.
Fáyẹmí ṣe bẹ́bẹ́.
Ó ṣe bẹ́bẹ́.
Fáyẹmí ṣe bẹ́bẹ́ lẹ́kìtì. Ìrọ̀rùn ti dé.
Ìrọ̀rùn ti dé.
Fáyẹmí ti dé.
Fáyẹmí ṣe bẹ́bẹ́.
Kẹ́bà lè mọ̀ pé Fáyẹmí ń ṣe bẹbẹ nípínlẹ̀ Èkìtì fáwọn òṣìṣẹ́ ìjọba tí ń bẹ ń bẹ̀. Ẹ jẹ́ ń bẹ̀rẹ̀ láàárọ̀ yìí látòrí ìyànsípò. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé ọ̀mọ̀wé Káyọ̀dé Fáyẹmí ó yàn lára àwọn òṣìṣẹ́ ìjọba tí ń bẹ lóde nípínlẹ̀ Èkìtì gẹ́gẹ́ bí akọ̀wé àgbà, permanent secretaries? Ó tún yan ayẹ̀wé owó wò àgbà, auditor general, òṣìṣẹ́ ìjọba ni. Ó yan àwọn kan gẹ́gẹ́ bí general managers, àwọn tí wọ́n jẹ́ pé àwọn ni alákòóso àgbà láwọn iléeṣẹ́ ìjọba. Àwọn kan, ó tún yan surveyor general, ìyẹn wọ́n lẹ̀ àgbà nípínlẹ̀ Èkìtì, òṣìṣẹ́ ìjọba ni. Executive secretaries sáwọn lájọlájọ níléeṣẹ́ ìjọba, gómìnà ń yàn wọ́n bẹ̀. Ǹjẹ́ tí wọ́n á mọ̀ pé ìjọba gba àwọn òṣìṣẹ́ tuntun, ó gbà wọ́n wọlé sẹ́nu iṣẹ́ ìjọba nípínlẹ̀ Èkìtì? Àwọn 600 olùkọ́, 600, ní àjọ SUBEB, ìyẹn àjọ tí ń mójútó ètò ẹ̀kọ́ kárí ayé, ni wọ́n gbà síṣẹ́ gẹ́gẹ́ bí olùkọ́. Nígbà tí TESCOM, ìyẹn àjọ tí mójútó ètò ẹ̀kọ́ nílé ẹ̀kọ́ girama, àwọn yìí wọ́n jẹ́ 411, 411 ni wọ́n gbà síṣẹ́ ń bẹ̀. Ìgbéga lẹ́nu iṣẹ́ ń kọ́, ẹ̀yin ọmọ Nàìjíríà? Lẹ́nu ìgbà tí ọ̀mọ̀wé Káyọ̀dé Fáyẹmí tó idórí ipò lọ́dún 2018, ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé 4,208, 4,208 èèyàn tí wọ́n jẹ́ òṣìṣẹ́ ìjọba ni wọ́n ti rí ìgbéga? 3,850 olùkọ́ làwọn náà ti gba ìgbéga, nígbà tí 2,569 òṣìṣẹ́ ìjọba ìbílẹ̀ táwọn yẹn náà rí ìgbéga lọ́dọ̀ tiwọn. Ẹ já lọ sórí pípa iṣẹ́ dà tí à ń pè ní conversion. Gómìnà Káyọ̀dé Fáyẹmí tún gbégbèsè lórí ìyíwọ̀n, ẹ̀yìn ọmọ Nàìjíríà. Lájọ tó ń rí sí ọ̀rọ̀ àwọn olùkọ́ nílé ẹ̀kọ́ girama, TESCOM, àwọn òṣìṣẹ́ 85, 95, tí wọn kì í ṣe olùkọ́ tẹ́lẹ̀ ṣùgbọ́n tí wọ́n ń ṣiṣẹ́ láwọn ilé ẹ̀kọ́ girama wọ̀nyí gẹ́gẹ́ bí non-teaching, nígbà tí wọ́n wá lọ rèé kàwé tí òṣùwọ̀n wọn náà tó kún, tí wọ́n sì ní àmúyẹ láti di olùkọ́, ǹjẹ́ jẹ́ mọ̀ pé wọ́n sọ wọ́n di olùkọ́? Lẹ́nu iṣẹ́ ìjọba sàn-sàn, ìyẹn Civil Service Commission, ẹ̀yin ọmọ Nàìjíríà, èèyàn 698 ló gba Ìṣípòrọ́pò. Nígbà tí 768 táwọn yìí ní ìṣípòrọ́pò náà ní àjọ ìjọba ìbílẹ̀, Local Government Service Commission. Kóríyá ṣíṣe fáwọn òṣìṣẹ́ nípa ṣíṣe ìdánilẹ́kọ̀ọ́ fún wọn ńkọ́? Ẹ̀já sọ̀rọ̀ lórí ìyíhùn náà. Ìjọba dá oríkò pàtàkì kan sílẹ̀ fún ìdánilẹ́kọ̀ọ́ àtìgbàdégbà àti gbígba ìmọ̀ kún ìmọ̀ lẹ́nu iṣẹ́ fáwọn òṣìṣẹ́ ìjọba nípínlẹ̀ Èkìtì, ìyẹn capacity development. Ìjọba ń ṣe àtìlẹ́yìn fáwọn òṣìṣẹ́ kí wọ́n bá lè mú yányán sí lẹ́nu iṣẹ́ tí wọ́n yàn láàyò. Ẹjẹ́ jọlọ rèé wo ṣíṣe ìrànlọ́wọ́ fáwọn òṣìṣẹ́ nílé ẹ̀kọ́ Èkìtì State University láti lè gba ìdánilẹ́kọ̀ọ́ eléyìí tó kojú owó. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé 20 òṣìṣẹ́ níjọba ìpínlẹ̀ Èkìtì náà rán lọ sílẹ̀ ìwé pé kán lọ rèé gba oyè ìmọ̀ ìjìnlẹ̀ kejì, ìyẹn masters degree, lórí ẹ̀kọ́ nípa ìmọ̀ takọtabo, gender studies? Ìjọba ló ṣèrànwọ́ yìí fún wọn. Àwọn òṣìṣẹ́ alákòóso ńkọ́? Àwọn administrators, olùṣirò owó, accountant, alámòójútó owó orí, àwọn tax inspectors, tó fi mọ́ àwọn akọ̀wé alájẹsẹ́kù, registrars of cooperatives. Ẹ̀yin ọmọ Nàìjíríà, 56, 56 ńlá àwọn wọ̀nyí tíjọba wa fọwọ́ sí ipò tí wọ́n wà. Mélòó mo fẹ́ kà nínú ẹ̀yin àdìpèlé láàárọ̀ yìí? Ẹ̀yin ọmọ Nàìjíríà tẹ̀ ń gbọ́ mi, Fáyẹmí ń ṣe bẹ̀bẹ̀ sẹ́ ẹ̀ ń bá lòun wò tẹ́rù. Ẹ sọ fúru wọn pé ìwọ̀nba tí wọ́n fẹ́ fi tanná nìkan wọ́n mú. Ẹ tí ì gbọ́ nǹkan kan ńgbà tí n bá wá padà dé, nǹkan tó tún kù máa yànnà náà fún yín. Mò ń bọ̀.
Ìdàgbàsókè ìlú wa lẹ́kìtì ló jẹ́ Fáyẹmí lógún.
Fáyẹmí ṣe bẹ́bẹ́.
Ó ṣe bẹ́bẹ́.
Fáyẹmí ṣe bẹ́bẹ́ lẹ́kìtì. Ìrọ̀rùn ti dé.
Ìrọ̀rùn ti dé.
Fáyẹmí ti dé.
Fáyẹmí ṣe
Fáyẹmí ṣe bẹ́bẹ́ o. Fáyẹmí ṣe bẹ́bẹ́ lẹ́kìtì.
Bẹ́ẹ̀ ni o, Fáyẹmí ń ṣe bẹbẹ. Ẹ bá ń ká lọ kó di rẹrẹ mú un láàárọ̀ yìí. Kájọ lọ rèé gbọ́ bí ìṣàkóso owó oṣù àwọn òṣìṣẹ́ bó ṣe ń lọ sí nípínlẹ̀ Èkìtì. Ìjọba ń san owó oṣù déédéé láìsí kálọkábọ̀ ńbẹ̀. Kódà owó tí ó yẹ kí ìjọba ó san fún ìgbáyégbádùn àwọn òṣìṣẹ́ ìjọba lóṣooṣù tí à ń pè ní deductions, ǹjẹ́ jẹ́ mọ̀ pé ìjọba ń san? Sísan owó oṣù tuntun, minimum wage, àwọn òṣìṣẹ́, pàápàá jùlọ àwọn tó wà ní ìpele 2 sí 12, grade level 2 to 12, àfikún owó oṣù wọn, ìjọba ti bẹ̀rẹ̀ sí ní san. Ṣíṣe àmójútó ìlànà tí wọ́n fi ń sanwó àwọn òṣìṣẹ́ wọ̀nyí ńkọ́, kó má bàa sí wàhálà lórí pé òṣìṣẹ́ ìjọba kan wà tó gbowó àwọn kan ò rí. Monitoring wà fún ẹ̀yin ọmọ Nàìjíríà. Ìyẹn bẹ́ẹ̀ lórí àwọn òṣìṣẹ́ tí wọ́n sì wà lẹ́nu iṣẹ́, àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì ńkọ́? Gómìnà Káyọ̀dé Fáyẹmí mọ rírì iṣẹ́ pàtàkì táwọn òṣìṣẹ́ fẹ̀yìntì wọ̀nyí tí wọ́n ti ṣe sílẹ̀ bàbá wọn tí ń ṣe ìpínlẹ̀ Èkìtì. Ọ̀mọ̀wé Fáyẹmí tiẹ̀ mọ́ ń sọ àmọ́ pé gbogbo àwọn retirees wọ̀nyí, gbogbo wọn ni bàbá òun, àwọn náà nìyá òun, òun ò sì ní lajúlẹ̀ kán mọ́ ráre tàbí kán mọ́ ṣáná ní. Ẹ̀yin ọmọ Nàìjíríà tẹ̀ ń gbọ́ mi láàárọ̀ yìí, òun ló fà á tí gómìnà Káyọ̀dé Fáyẹmí tó fi ń sanwó ìfẹ̀yìntì, ìyẹn pension, tó ń san déédéé. Ìgbà tí àwọn òṣìṣẹ́ tí wọ́n ń bẹ lẹ́nu iṣẹ́ ìjọba, nígbà táwọn bá igbó tololo tololo tówó oṣù wọn bá ti dún ní tàwọn òṣìṣẹ́ fẹ̀yìntì náà ń dún, ẹ̀ẹ̀kan náà ní san. Ẹ wá mọ gbọ́ mi láàárọ̀ yìí. Ìjọba ọ̀mọ̀wé Káyọ̀dé Fáyẹmí, jẹ́jẹ́ mọ̀ pé ó ti san owó àjẹmọ́nú tí à ń pè ní gratuity eléyìí tó tó ₦1,549,841,133 28 kọ́bọ̀. Ó ti lé ní bílíọ̀nù 1 eléyìí tí gómìnà Káyọ̀dé Fáyẹmí tó ìsanwó àjẹmọ́nú àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì. Ẹ jẹ́ n sọ díẹ̀ nínú ìgbáyégbádùn Àwọn òṣìṣẹ́ tí à ń pè ní wẹ́fíà wọn. Ìjọba ò tẹ̀tì nínú owó mọ̀dámọ̀dá eléyìí tó máa ń san sáṣùwọ̀n àjọ tó ń rí sí ìfẹ̀yìntì, Contributory Pension Scheme nípínlẹ̀ Èkìtì. Píparí ọ́fíìsì ńláńlá méjì eléyìí tó wà ní sẹkítẹ́rìàtì fún ìlú àwọn òṣìṣẹ́ ńkọ́. Ṣíṣe àtúnṣe sáwọn ọ́fíìsì gbogbo kó ba lè dùn ún wò, kó lè ṣe é bojú rí. Èwo ni kéèyàn wà nú ọ́fíìsì káwọn nǹkan fàyàfà kánjọ mọ́ ṣe ìpàdé, kẹ́rù ò wá mọ́ bàyàn? Fáyẹmí ò ṣe bẹ́ẹ̀, àtúnṣe ló mú bá gbogbo ẹ. Ṣíṣe àtúnṣe sí gbogbo àwọn ibi tó jẹ́ pé àwọn òṣìṣẹ́ wọ̀nyí tán ti ń ṣiṣẹ́. Ìdánwò NABTEB fún ìlọsíwájú àwọn òṣìṣẹ́ tọ̀rọ̀ kàn, ìjọba fọwọ́ sí, ó sì ṣèdánilẹ́kọ̀ọ́ fún wọn kán ba lè yege nínú ìdánwò ọ̀hún. Àjọṣepọ̀ pẹ̀lú Báńkì Àgbáyé àtìpínlẹ̀ Èkìtì ń ló mú ìpèsè omi tó wà nínú sẹkítẹ́rìàtì ń ló mú wáyé o fáwọn òṣìṣẹ́ kan ba lè rí nǹkan mú. Ìpèsè àga ìjókòó àti tábìlì ìgbàlódé ńkọ́ ń bẹ̀. Èwo ni káwọn òṣìṣẹ́ máa jókòó sábẹ́ igi tàbí kán máa gbéra wọn létán ńgbà tí ó sì ibi tí wọ́n jókòó sí, yóò wá máa sún jókòó, ogun sún kí n jókòó kò sí ń bẹ̀ mọ́. Ìjọba pèsè owó yá fún ilé kíkọ́ àti ọkọ̀ rírà fáwọn òṣìṣẹ́, ìyẹn housing and car loans, ₦238,008,000 níjọba gbé kalẹ̀ gẹ́gẹ́ bí owó yá láti ra ọkọ̀ fáwọn òṣìṣẹ́ tó tó 629. Nígbà tí òṣìṣẹ́ TESCOM, ìyẹn àwọn òṣìṣẹ́ tí wọ́n ń ṣiṣẹ́ nílé ẹ̀kọ́ girama, 1,774 wọn ló tẹ́wọ́ gba ₦252,750,000 láti lọ rèé kọ́lé. Ní ti àwọn òṣìṣẹ́ ìjọba ìbílẹ̀ ńkọ́, ẹ̀yin ọmọ Nàìjíríà, ₦126,058,000 níjọba gbé kalẹ̀ fún wọn gẹ́gẹ́ bí owó yá láti ra ọkọ̀ àti láti kọ́lé náà. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé ìjọba Ọ̀mọ̀wé Káyọ̀dé Fáyẹmí ó ti bẹ̀rẹ̀ sí ní san owó tí à ń pè ní hazard allowance àti owó fáwọn òṣìṣẹ́ elétò ìlera tí wọ́n ń ṣiṣẹ́ ní ìgbèríko, ìyẹn rural posting? Tó máa gbé yín lọ sí ìgbèríko ní ìsìn, bóyá kò tiẹ̀ sí nọ́mbẹ̀ àbí létẹ̀ ń gbé kò fi bẹ́ẹ̀ jọ ti gbóró, allowance tẹ̀ ń gbà gómìnà ti ń san ìyẹn fáwọn òṣìṣẹ́ elétò ìlera ń bẹ̀. Mélòó mo fẹ́ kà nínú ẹ̀yìn Adípèlé, ẹ̀yìn ọmọ Nàìjíríà? Àwọn nǹkan tí gómìnà Káyọ̀dé Fáyẹmí tó ṣe fáwọn òṣìṣẹ́ nípínlẹ̀ Èkìtì ó pọ̀ púpọ̀. Ẹ̀ ń gbọ́ mi láàárọ̀ yìí, wọ́n ní yinyinyinyini kẹ́ni ó ṣe mí. Eléyìí tí n bá fi parọ́ ń bẹ̀ ẹ́ jẹ́ mọ̀, tó bá jòótọ́ ni ẹja mọ̀, torí èmi ò ní bọ́ sórí agbágbé kí n wá mọ̀ pọ́nrọ́ léwé. Bó bá ṣe rí náà là á ṣe ń sọ ọ́. Adúpẹ́ adúpẹ́ pẹ́ òkun ò, torí pé olóòtú mi, èmi á mọ̀ tẹnu mọ́, òun nílùú tí ń lù fún mi, tèmi náà fi mo fi ń gúngún ọ̀rìn tí mò ń pa score. Á ti ṣèwádìí wa, á sì mú òótọ́ tí ń bẹ́ ń bẹ̀, á mú jáde, òun lẹ́ ń gbọ́. Mo fẹ́ sáré ṣí ojú òpó lẹ̀ láàárọ̀ yìí kẹ́ bá ń pè wọlé lórí ìwọ̀nba tẹ́ gbọ́ lórí Fáyẹmí ṣe bẹbẹ. Ó pọ̀ púpọ̀, ìwọ̀nba tá a lè mú wá láàárọ̀ yìí rèé. Nọ́mbà tẹ́ pè sí ni 09051494749, 09051494749. Ẹni àkọ́kọ́ rèé o. Hello.
Hello.
Fáyẹmí.
Ó ṣe bàbá lẹ́kìtì o.
Ó kọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè yín mà.
Ìyá olówó láti Sàpá ni o.
Ó yá, ìnìṣó ńlẹ̀.
Fáyẹmí ṣe bẹbẹ o.
Àdópẹ́.
Inú mi ti ẹ̀dùn sí ọ̀rọ̀ àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì tó dá lóhùn yẹn. Wọ́n ní yinyinyinyini kẹ́ni ó ṣèmí. Àwọn tó kù kan jọ kán túbọ̀ jáwé sóbì láti tún dáwó dá sí wọn. Ṣé mọ̀ pé ilé ìtọ́rì ní tìyẹn báyìí àtàwọn kan náà tún fi sọ.
Bẹ́ẹ̀ ni, díẹ̀ díẹ̀ ni.
Àwọn tó kù náà bá tún gbẹ́nu sókè kan jọ kan dá wọn lóhùn.
Yóò ṣe é.
Inú wa dùn, inú mi kàn dùn sí torí mo mọ̀ pé bàbá yìí náà ipò àgbà lòun náà ń lọ.
Àdúpẹ́.
Á sì dàgbà lórúkọ Jésù.
Àmì ẹ̀ pọ̀ o.
Kò ní jìyà náà o.
Àmì o, ẹ ṣé o.
Inú wa dùn sí lẹ́kìtì.
Ẹ ṣé o, ẹ ṣé o.
Ẹ̀kú ètò.
Ẹ ṣé, ojú òní tì yín. 09051494749, 09051494749. Fáyẹmí ń ṣe bẹ́bẹ́ lẹ́tọ̀, ẹlòmíì tún rèé. Ẹ̀ ló ẹ mọ̀ kó ojúmọ́.
Hello, ẹ kú ojúmọ́.
Fáyẹmí.
Fáyẹmí ò ṣe ẹbẹ kankan o.
Ó yá, ìjà gbọ́.
Ṣé bó ṣe yẹ kó máa ṣe ló ń ṣe tí ìpànìyàn ń rìn káàkiri tó dẹ̀ tó lọ jókòó sàbújá?
Ẹ ṣeun ṣeun. Ṣe rí, èmi á mọ̀ sọ, ẹ jẹ́ kí n sáré dá yín lòun ní pápápá, torí ẹni tí ò bá mọ̀nà èèyàn máa ń tọ́ sọ́nà ni. Tá a bá ń sọ̀rọ̀ nípa ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ rí i pé gómìnà tí ó wàá jókòó tí ó kẹsẹ̀ lẹ́sẹ̀ kí ó tí ó káwọ́ gbéra, irú gómìnà bẹ́ẹ̀ ò mọ nǹkan tí ń ṣe ni. Ó gbọ́dọ̀ mọ lọ kó mọ bọ̀ láti rí i pé ẹ dákun ná, bó o là á ṣe ṣe tí gbogbo ètò ààbò tí ó fi bọ́ sí bó ṣe yẹ kó bọ́ sí. Kò ní jókòó sọ́fíìsì kó mọ́ sun. Ẹ̀yin ọmọ Nàìjíríà, tóòtọ́ bá ń bẹ́ ńlẹ̀, ẹja sọ fúnra wa o. Adìyẹ ńlá gùn, ìyẹn ni ò jẹ́ wọn ó mọ̀. Mo sì mọ̀ pé pẹ̀lú ògo lọ́wọ́ Ọlọ́run ọba Elédùà, ilẹ̀ Nàìjíríà ò ní bàjẹ́. Gbogbo rògbòdìyàn tí sì ń bẹ́ ńbẹ̀, Ọlọ́run bá wa káwọ́ ẹ̀ ńlẹ̀. 09051494749. Hello.
Hello.
Fáyẹmí. Hello.
Tọ́pẹ́ láti Adébáyọ̀ ló ń sọ̀rọ̀.
Kí lẹ pé?
Tọ́pẹ́ láti Adébáyọ̀.
Ó yá, ìnìṣó ńlẹ̀ sà.
Fáyẹmí ò ṣe bẹ́ẹ̀ o.
Ó yá, à ń gbọ́ yín. Kí lẹ pé? Àgbọ̀n nǹkan tẹ́ ẹ pé o. Ẹ rí i pé mo máa ń gbàyàn láàyè láti pè tó bá fẹ́ pè wọlé. Nǹkan tí ò bá sì yé èèyàn léèyàn ó béèrè, á sì dá wọn lóhùn gbà tí ò bá sí jújú kankan tí ń bẹ ń bẹ̀. Hello.
Hello.
Ẹ mọ̀ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ o.
Fáyẹmí.
Mr. Sunday ló ń sọ̀rọ̀ láti Àdéhùn, Adó Èkìtì.
Àdéhùn nílùú Adó Èkìtì.
Ẹ̀yọ́.
Ó yá, ìnìṣó ńlẹ̀ sà.
Fáyẹmí ò sì tó ẹ̀ka ìgbàkẹ́ ló ṣe bẹ́bẹ́.
Ok.
Ẹ̀ka àwọn disengaged staff tán lé ní ẹ̀xù ẹ̀ka mọ́ iṣẹ́ bẹ́bẹ́ tó ṣe.
Tí wọ́n lé ní ẹ̀xù.
Ẹ̀ka mọ́ bẹ́bẹ́ tí.
Ẹ ṣeun. Ṣé kí n dá yín lò lórí yìí náà? Ẹ ló àdúpẹ́. Ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún yín nípa ìròyìn. Ṣé rí, tá a bá ń wo social media tá a máa ń gbọ́ káàkiri, púpọ̀ nínú àwọn èèyàn, ẹlòmíì ó jókòó nu yàrá, nǹkan tí ò rí ni ó mọ̀ fi sórí ẹ̀rọ ayélujára. Tán bá wá bọ́ tàtàn, á wá padà rí pé àwọn irọ́ ní bẹ́ńbẹ́. Tẹ́yìn ò bá sì ṣọ́ra fúnrú àwọn irọ́ táwọn èèyàn ń pa káàkiri, kí n mọ́tàn yín, tábà ní ká dáná sun ejò bó ṣe gùn tó, á padà dáná sun lé. Irọ́ ni mò ń pọ̀ ńbẹ̀. Tábà ní ẹnikẹ́ni kan ó jáde nísìnyí, ó lè mọ́ sẹ́ni tí ó jáde pé òun wà lára àwọn tí wọ́n lé. Ẹ mọ̀jà mọ̀ pọ́nrọ́ léwé. Fáyẹmí ń ṣe bẹbẹ nípínlẹ̀ Èkìtì, àní àní ò sí ń bẹ̀ o. Ẹ jẹ́ ń gba ìpè kan sí méjì sí 09051494749. Hello, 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 hello. Fáyẹmí. Ó kọ yín àti bí tẹ́ ti ń pè mà.
Àìnẹ́gùn ló ń pè láti Ọ̀tún.
Látọ̀tún Èkìtì. Ó yá, ìnìṣó ńlẹ̀.
Bẹ́ẹ̀ ti sọ lẹ́ẹ̀kan, a ti jẹ́ làágùn. Ìyẹ́ ni ò jẹ́ ká.
Ìyẹn ni bó ṣe rí nu.
Fáyẹmí ń ṣe bẹbẹ ẹ̀ka ní hùn.
Dúpẹ́.
Èmi tún fẹ́ fìkà kún nípa cargo airport lọ́wọ́lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni.
Tó bá máa parí ẹ̀, gbogbo á tó fa àǹfààní míì wá sí Èkìtì gbà sí Chicago nìkan. Ẹ ò tí ọmọ ẹni bá ṣe dáadáa.
Káwí.
Káwí àní ìtajà bọ̀ tó yẹ ká sọ. Fáyẹmí ń ṣe bẹbẹ.
Ẹ ṣe àdúpẹ́.
Ọlọ́run á dẹ̀ máa fún wọn sí.
Àmì o, àmì o.
Kò ní rẹ gbogbo ìjọba wọn.
Àmì o.
Ká túbọ̀ bá múra sí ètò ààbò ní Nàìjíríà.
Ẹ ṣeun. Ẹ ṣe.
Ọlọ́run á fún wọn sí.
Àmì, àmì, àmì. Ẹ ṣe àdúpẹ́. Tó ètò Fáyẹmí ń ṣe bẹbẹ, gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ ọ́ lọ́jọ́ mẹ́jọ mẹ́jọ, gbogbo èèyàn tí wọ́n ń gbọ́ náà la fẹ́ kí wọ́n máa pè wọlé, àmọ́ ẹ mọ̀jà máa fi ọ̀tẹ̀ kún ṣe nígbà tí ó bá ìdí ọjọ́ mẹ́jọ. Ṣé kí n má tàn yín, àwọn iṣẹ́ tí Káyọ̀dé Fáyẹmí tó ń ṣe yíká ìpínlẹ̀ Èkìtì tí ò hàn sí yín, pàápàá jùlọ bóyá ó ṣe nǹkan nílùú Adónìsín, ẹni tí máa ń bẹ nírú oko Ìpotì ó lè mọ́ rí. Àmọ́ ńgbà tí ó bá di ọjọ́ mẹ́jọ tá a bá wá mú wá láwẹ́láwẹ́, tẹ̀sí ń pè wọlé láti sọ pé lóòótọ́ ó ń bẹ lágbègbè mi, ṣé kí n má tàn yín, ẹ mọ̀ pé ó ń ṣe bẹ̀bẹ̀ lóòótọ́. Ah, ọjọ́ tí lọ, wọ́n ti ń ṣẹ́wọ́ sí mi lébélébé. Bóyá ìgá Àjàyí ń lo lóòtú ètò Fáyẹmí ń ṣe bẹbẹ, ó tún jẹ́ senior special assistant sí gómìnà. Adúpẹ́, adúpẹ́ pẹ́ òkun fún àtìlẹyìn tó ń ṣe fún mi lórí ètò yìí, tó jẹ́ kójú ó tì mí, ojú òsì ní tìwọ́ náà. Ọláwálé Àṣàkẹ́ ló kọ tèmi ń jẹ́. Ẹ̀yin ọmọ Nàìjíríà, mi ìfiyínlẹ̀ sínú ìbànújẹ́, bàmí Elédùà kò ní jẹ́ kí n padà bá yín nínú ìbànújẹ́. Ǹjẹ́ títí ọjọ́ mẹ́jọ tá a pàdé, àrà láàmọ̀dá àní dáràn, ó dàbọ̀.
Ìdàgbàsókè ìlú wa lẹ́kìtì ló jẹ́ Fáyẹmí lógún.
Fáyẹmí ṣe bẹ́bẹ́.
Ó ṣe bẹ́bẹ́.
Fáyẹmí ṣe bẹ́bẹ́ lẹ́kìtì. Ìrọ̀rùn.